Ayé kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ni kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ṣe ló ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó.
Do good, it will follow you. Do bad, oh, then he soon.
Let me talk. You keep interrupting me. What's the problem?
You don't have the right to.
I have the right. I came here, didn't I?
Ṣé mo bẹ̀ ń ṣe ni? Ṣé mo ní kó wá ni?
Mo ṣáà ti ń wá ẹ, mo dẹ̀ wá bẹ́ẹ̀.
No, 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 mi ò rán iṣẹ́ kó wá.
Jẹ́ kí n sọ̀rọ̀, let me talk.
Kí ló tiẹ̀ fẹ́ sọ ná? Ó yá, sọ fún mi, kí ló fẹ́ sọ?
Wait, ní sùúrù,
No, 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 mo ti ní sùúrù tó. Mo ti ní sùúrù, kí la bá ń bẹ̀? Eh? Everything that I have lost, everything that has tormented me, Hadiza, everything that has brought me down, ruined me, wọ́n la bá ń díẹ̀ now.
How? Amanda, kí ló ń jáde lẹ́nu ẹ yìí? You are projecting your insecurities on me.
Hadiza, you are the source of all my problems. Yes, and you're a loser. And that's why nobody likes you. And that's why you keep following the men that comes around me. Because nobody can like this. Why would anybody like you? Have you seen yourself in the mirror recently? Kí ló tó fi ń pe Amanda? No, why are you calling my name? See, you are fat. F-A-T. Fat. And that's why nobody likes you. That's why you can't get your own man. Nonsense.
Òkòtó, òkòtó.
Amanda, mi ò like máa bẹ́ẹ̀ jà. I never wanted this to happen. I didn't even think I was going to fall for Shay. Mi ò fẹ́ betray ẹ. I feel so ashamed.
It's fine, Hadiza. It's really fine. Kò ṣe pé mi náà ní fault mi, but look at what happened between Oke and I. I wasn't stable at all. Èmi náà make up mind mi. And I know you've always had a soft spot for him. Bóyá bí Ọlọ́run náà ṣe fẹ́ nìyẹn, máa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ọkùnrin tó ń fàjà wá, I think you're a very good friend. And I really want to see you happy, Hadiza.
Sir, there are some people from Olivia. They came with this letter and said they have an appointment with you this afternoon.
Wait, are they the same people that came earlier?
No, no, they are new and they said they fixed this appointment last week with you.
Ah, okay. Let them come in.
Good afternoon, sir.
Good afternoon.
Yeah.
Well done. How are you doing?
Fine, sir.
Okay. Please have your seat.
Thank you very much, sir.
Ṣé gan. Commissioner, name Akim. Akim alias Baba Ademola Kososhi.
That's good.
Beautiful, sir.
All right. So, I mean, how may I help you?
We Abẹ́lé Alágùntàn, Abẹ́lé Alágùntàn, ọ̀dọ́ carnival, ọ̀dọ́.
Take it easy, bro.
Okay.
Sorry about that, sir. But actually, we are here to represent the youth of Abela Alaguntan in Ologuneru, here in Oyo State. We came up with this idea to celebrate the forthcoming October 1st in our society, like having a youth carnival. And we felt like involving the government for their support, especially from your office as the Honorable Commissioner for Youth and Sports in Oyo State. So that's the major reason why we're here, sir.
Well, I think it's a fantastic one to do.
Thank you very much, sir.
I mean, for the government, especially through this ministry, it's always a thing of joy where we have youth take up initiative, Like this, to come together in unity to achieve a common goal.
Yes, sir.
I think it's something that we as government always look forward to. Do you understand?
Ọ̀dọ́ Yorùbá. Yeah.
Oh.
Yorùbá.
Sorry.
Yorùbá.
Sorry. Baba Damola.
Baba Ademola.
Baba Ademola. So, okay, so ní ṣókí, nǹkan tí mò ń sọ ni wípé ó máa ń ṣe àdúgbò, pàápàá jùlọ ìnà ìpínlẹ̀ ní àǹfààní tí àwọn ọ̀dọ́ bá lè kóra wọn jọ, tẹnu wọn kò láti ṣe nǹkan báyìí gẹ́gẹ́ bí irú eléyìí tí ẹ gbé wá, carnival tí ẹ gbé wá yìí. So, well, wá gẹ́gẹ́ bí ìjọba, gbogbo nǹkan tí a bá ní láti fi support yín, òun la ṣe. Ẹ mọ̀, eléyìí dájú jàgídíjàgan lọ. So whatever we can in our own capacity, nǹkan tá a bá lè ṣe, we are going to make sure that we do it.
Ìwọ sọ fún ọ, ṣé mo ti sọ fún ọ pé kọmíṣánná wa ibi ilé ti gbáròyè ni? Ah, kò sí nǹkan tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀ kẹsà ti sọ fún pé bẹ́ẹ̀ ti fẹ́ sí ni o, tẹ́ ẹ ti jọ́dọ̀ o, yóò ṣe fún yín. Ṣé o rí nísìn? O ti di pé kọmíṣánná wa sọ pé gbogbo nǹkan tá a bá wà o, ìrọ̀rùn ni. Ìwọ náà wo bí wọ́n ṣe gbà wá lálejò, ẹ mọ̀ ṣe gan adé, wọn jẹ́ ká jókòó pẹ́, wọn ní ká wọlé àtúndéwájú wọn, gbogbo nǹkan tá a láfẹ́ wọn láwọn ò tó ṣe, àwọn nǹkan tó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, kọmíṣánná mi, ẹ ní jábọ́. Ah, ẹ ní jábọ́.
Ẹ ṣe wá rí, ẹ jẹ́ n tún sọ eléyìí ò ní àfikún, kò ń ṣe lórí ọ̀rọ̀ ọ̀dọ́ nìkan ni àbí carnival o, àti eré ìdárayá náà, because ní ministry, commissioner fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ni mo jẹ́. So gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú sports àti eré ìdárayá, you can always count the government in for support.
Sórí o, sórí pé kọmíṣánná o, sórí pé wọ́n fakọyọ, sórí pé kọmíṣánná wa fakọyọ. Ẹ kẹsì máa wá wò ó, kẹ máa wò ó, ṣé rí nínú gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe yìí, nígbà tó jẹ́ pé October 1st òun la fẹ́ ṣe kínní, àwa wò yí pé lọ́wọ́ àárọ̀ o, ká fi bọ́ọ̀lù káwọn ọ̀dọ́ kán gbá bọ́ọ̀lù ní àárọ̀ kó tó di pé gbogbo ọmọ ṣàṣùṣẹ̀ ní ọ̀sán.
Novelty match.
Nǹkan tẹ́ wàá ṣe fún wa ibi pápá Adámọ̀sìgbà tẹ́ ẹ tó ṣe, tẹ́ ẹ sọ di tẹ́ ẹ sọ di ilé arìnrìn o, tẹ́ ẹ bá lè fún wa níbẹ̀ o, inú ó dùn, kọmíṣánná wa.
Oh, Well, ṣe rí Adamasingba yẹn, it's actually a world class facility.
Yes, that's true.
Ṣùgbọ́n I mean, ìdí tí gómìnà tó fi gbé ibẹ̀ yẹn kalẹ̀ fún àǹfààní àwọn ọ̀dọ́ ni. So ànísìn tí ẹ ti mẹ́nu bà, gbogbo nǹkan tí ó bá yẹ ká ṣe láti jẹ́ kí ibẹ̀ yẹn jẹ́ lílò fún yín, òun la máa ṣe.
Kọmíṣánná mi, tó ti rí o. Ẹ ní jábọ́. Etí tẹ́ fi ń gbọ́rọ̀ wa, tẹ́ fi ń gbọ́rọ̀ wa, tẹ́ ń dá wa lọ, tẹ́ ń múnú wa, etí náà ò ní di. Ẹ ní sórí ibú o, bẹ́ẹ̀ ni yẹ jóná kẹ́yìn. Kọmíṣánná mi, ẹ máa lò kèsì ṣé wàá rí ibi tẹ́ wáyé o, ẹ sì ń lọ sókè sí o. Ẹ máa dàrú gbogbo Nàìjíríà yìí kì í sọ̀rọ̀. Tí mo yé ìbá darí Nàìjíríà yìí yóò dáa, tí mo yé ìbá darí yóò jẹ́ sọ̀rọ̀. Kọmíṣánná mi lélẹ́yìí kì í ṣe pé ẹ darí Nàìjíríà yóò dáa fún yín. Wẹ́ẹ́ kọmíṣánná ẹ Démọ́lá lókùn tí wọ́n á mú wa, mo fẹ́ kó náà máa gbá bọ́ọ̀lù, ẹ bá fi sí shooting star, shooting star. Ọlọ́run, tí wọ́n bá ní Kéèyàn gun ẹṣin báyìí, tí wọ́n bá ní kán gùn kọjá nínú mi, bí ó ṣe máa ṣe ní kútùpà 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 kútùpà. Orí bọ́ bí honorable ṣe ń sọ̀rọ̀ sórí lélẹ̀ tó ṣe yìí o, kò sí gbogbo nǹkan tó bá ṣe báyìí lèmi faramọ́. Wọ́n wá ní ká só, tó bá ní ká wá só, wọ́n wá ní ká lọ só pààyàn ládùúgbò, ìsó ìsó báyìí wà láì ìsó, gbogbo àdúgbò ní ọmọ ọrùn. Kò sí nǹkan tó bá ní ká ṣe. Ah, kéèyàn sì jẹ́ ọmọ rẹ̀, kọjọ́ ọmọlúàbí, kó wúrú wà tó wù, àtún lọ, ó tún ní o ẹgbàá o.
Hold up, hold up, bro. Envelope tí wọ́n fún wa dà? Ẹ mú sílẹ̀ náà.
Ah.
Jẹ́ ká pín yẹ.
Yo.
Yo, bro.
Ṣé ilẹ̀ ẹlẹ̀ sísàkó náà ló yẹ kí n mú envelope sí? Ṣé orí ilẹ̀ ẹlẹ̀ náà máa fi owó sí ni?
But nígbà tí a agree as a collective láti pay honourable a courtesy visit, tá dẹ̀ explain gbogbo nǹkan tá a need fún wọn, tí wọ́n dẹ̀ agree láti support wa, wọ́n wá fún wa ní thanks for coming. Ìyẹn ni pé wọ́n appreciate wa. O ò dẹ̀ fẹ́ múlẹ̀ látẹ̀kọ̀.
Wá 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 wá, yóò má gbé yín wá o. Bẹ́ẹ̀ tí kú ó ti bẹ̀rẹ̀ o. Èmi ò fẹ́ gbogbo pálapàla ìlú àpàlà tó ń ṣe yìí o. Honorable ní kó lọ sọmọ fún o. Ṣé òyìnbó fò tó ń sọ só ti sọ pé ó fẹ́ sọmọ fún honorable ni? Ṣé honorable wọ́n fún wa lówó? Ìwọ ní ẹ wọ́n ní ká lọ fún kọ́ lọ gbé kọ́ sí òjì akọ̀wá fún honorable. Ṣé wọ́n ní kó fáwọn lọ́mọ ni àbẹ̀wò ní kọ́ sí?
Hey, oh God, o for hand me, man. Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ courtesy? Courtesy visit, pé èèyàn lọ kí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn lọ kíyàn ló fà ló ń fà mí lé lórí tó ń ṣe bí kí ló kọ wo jẹ́ sọ kí ló kọ mi ò fẹ́ wàhálà o, mi ì fẹ́ wàhálà o, torí kì í ṣe pé bóyá èmi náà gbé ìbò o, kì í ṣe pé bóyá èmi ò gbé ìbò kankan o, bọ́n mo kàn wò wípé torí ìwọ máa ń ní àwọn èbó ètò ń bọ̀ lamẹ́ríkà tó máa ṣe yóò yóò kíní kan, bó jẹ́ pé gbogbo ẹ̀ náà ni eléyìí tó jẹ́ original ni.
Bro, bro, that's the way it is. You know what I'm saying? Mú envelope yẹn wá, jẹ́ kí mi mú dání.
Mutiu ni ẹ jẹ́ gbà lọ́wọ́ kẹ́ tọwọ́ bọ̀.
Orí ẹni ọ̀dà sọ.
Ẹ wá fẹ́ mọ wá state ọ̀gá ṣe rí ẹ rí ṣe gbogbo idea tó wà nílẹ̀ yìí ẹ̀ wà lá ní. So ẹ nínú ọ̀nà sọ pé kí wọ́n mọ envelope kan wá kí wọ́n ṣe ó yà tọwọ́ bọ̀ kó yọ pẹ̀lẹ́.
AK.
Yo yo.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí boy sọ sí mi. Are you crazy or something?
It's not.
Yo, bro.
It's not. O lè belittle rẹ̀. O lè má belittle rẹ̀.
Tí bá mú eléyìí, tí bá kan sí méjì, máa fi ta yín ni.
Ẹ ọmọ kan tó yẹ kó ṣe.
Ó mọ̀ mí o, ó mọ̀.
Ọmọ kan tó yẹ ṣe. O ní ọwọ́ àwa wíta lágbè. Kí ló ní kí n ṣe lẹ́ẹ̀kan náà?
Ẹ mú envelope yẹn, let me keep it, you know what I'm saying, bro?
Sọ ọmọ Mufu.
Mufu wo ni ẹ?
Lánìhun ni. Wo má jẹ́ ń ṣe wèrè pẹ̀lú, má jẹ́ ń tú wèrè lẹ o. Wèmi ò fẹ́ràn gbogbo eléyìí tó máa ṣe o. Mi ì fẹ́ràn rẹ o. O ti wọ́ ló tún bẹ̀rẹ̀ báyìí o. Ní ìgbà tí a bẹ̀rẹ̀ láti ibì kan nísìn, tá àti ìbá dé ibi tó ti ṣe kinní o, ẹ ti fẹ́ máa mú nǹkan, ẹ fẹ́ máa rún ọmọ ẹnu. Wọ́n fẹ́ jẹ́ ká dójú ọ̀nà ká máa kó àwọn tó wà ní ilé yòókù tá a jọjọ ṣe. Torí ìgbà tó ṣe nísìn, o ní àbí kí ni èbó tó pé gbogbo wa lápapọ̀, lápapọ̀.
Yes. Yes, bro.
Tí n bá gbé ẹyẹ gbogbo wa lápapọ̀.
Yeah, as a collective, yeah.
Wọ́n wá fà wá kan ṣaṣojú ká lọ rí honorable.
Yo,
Wọ́n wá fún wa lówó, oní ká máa kún owó lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ṣe bàálù ìjẹ́ náà nù. Á dé base. Tá a bá dé base, ẹni tí ₦200 bá tọ́ sí, á fún. Ẹni tí 500 bá tọ́ sí, á fún. Ẹni tí múrí 2 bá tọ́ sí, á fún. Àmọ́ ká wá débì ká máa sáwó, a lè sáwó.
AK, kò yẹ kó lọ bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká pín nǹkan tá a máa pín ní báyìí. You know, ó ti lọ nìyẹn.
Sọmọ ìpín, sọmọ.
Back in the days nígbà tí mo wà ní Yankee, ah, kó dé base náà. Àwọn tó tẹ̀lé wa yẹn lọ, ọ̀nà lọ jẹ́ ń bẹ̀ nìyẹn.
N tó mú ẹ ṣòfò Nàìjíríà padà wálé láti Yankee tó lọ lọ ni. Kí ló dé? Ṣe bí wo ìbò náà lọ jí tán fi pẹ́ wálé?
Bro, AK, ṣé ẹ kó máa sọ lọ́rọ̀ yẹn
Lórí ibú. Jama lọ tiẹ̀.
Yo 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 yo.
níṣojú àwọn AK.
Kébì ni.
Bro, yo, bro.
Wọ́n máa ṣe yóò yóò fọ, wọ́n bá ṣe mú un lọ. Kọ́ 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 mú wọn báyìí débi kan, wọ́n di kíní ni.
AK.
Òkòtó, òkòtó.
Bros, AirPods 3 yìí dá o, ó dá gan. But eléyìí tí mo fẹ́ mú wá yìí, ha, bàbá ńlá irinṣẹ́.
Ṣé battery life eléyìí wà okay?
Ó wà okay, ah, no dey, ó wà okay o. Mi lè parọ́, I can't lie. But eléyìí, 'cause AirPods Pro lélẹ̀, ó ní noise cancellation, ó dẹ̀ ní rọ́bà tó máa hook etí yín, tó bá ti gbé sí báyìí.
Wow. Let me
Kò lè jábọ́, nothing, nothing. Ẹ check ẹ.
So How much is this?
very confirm. Eh? Eléyìí àbí?
Yeah.
160 lélẹ̀.
What about this?
Eléyìí 130 ni.
Last price ńkọ́?
Last price, ah, mi lè parọ́. Last price mo fún yín straight up. Last price 160.
Ẹ wá lè dín nǹkan kan, bó ṣe ṣe kẹ́ ṣe 145.
No, ẹ̀gbọ́n, ah, see, eléyìí mi lè parọ́, ẹ wò. Ẹ lift ẹ, ẹ lift ẹ. Ẹ rí size.
Ṣé POS ẹ máa gbà bí transfer?
POS, POS dá.
I think I'm with my ATM, let me check.
Eh?
Ẹ̀ bá yín package ẹ̀. Okay.
I'm sorry for everything. Mo mọ̀ pé I've been absent in your life when I'm supposed to be there for you as a father. Mi ò sí ńbẹ̀. But mo ti ready láti ṣe àtúnṣe tó bá gbà mí láàyè.
Kí ni àtúnṣe tẹ́ fẹ́ ṣe?
Mo fẹ́ establish relationship bàbá àtọmọ láàrin mi àti ẹ. Mi ò ṣetán láti fi ẹ́ pamọ́ mọ́. I am tired of that. Mo fẹ́ kí gbogbo family mi kó mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi, kí wọ́n dẹ̀ mọ̀ mummy ẹ pẹ̀lú mi. But mo mọ̀ pé Mutiat will be a hard nut to crack. Ló jẹ́ kí n kọ́kọ́ sọ fún ẹ náà.
Ẹ wo, mo rò pé gbogbo ìyẹn wà necessary. At this point, it is unnecessary. Mo mọ̀ pé àmọye ọdún ni mo fi disturb Alájà pé mo fẹ́ mọ bàbá mi, but wàhálà àti ìdààmú tí mímọ̀ yín yìí tó ti fún èmi àti Alájà, mi ò like ẹ̀ rárá àti rárá. Ṣé rí ìjọ́ tí mo kúrò ní ọ́fíìsì yín tí mo délé, ṣe ni mo bínú sí Alájà gan-an ni. But now I have come to understand that all she ever wanted from me is stability. And I appreciate her for that. Ẹ wo pastor, daddy, mi ò rò pé àtúnṣe kankan wà. Alhaja has taken very good care of me since I was a kid. She has given me all the best. Mo dẹ̀ wà forever grateful to her for that. So, mi ò rò pé anything tẹ́ ní ẹ fẹ́ ṣe yìí ó wà necessary. But ẹ̀yin, mo gbọ́ pé ẹ ti resign, báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí?
My daughter, I am trying to take it step by step. But my topmost priority now is to establish a relationship between the two of us. I'm sorry for everything. Ṣé mo lè gbé ẹ lọ sílé? I'm truly sorry.
Ivie. Ah ah. Wow. Hey, sit down, jókòó.
Thank you.
Ah ah. Wow. As in, inú mi dùn bó ti ń jáde o. I'm so happy to see you like this.
Ṣé ìwọ náà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. If not for you, who I for go meet? Who sabi me? And
For my sister case too, you really helped me. Thank you very much. Ah, for me, you helped me gan o. I really appreciate.
Ah, Ivie, kí n má parọ́, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ mi fún kíni?
Yes, because actually na you help me too. Because tó bá mọ situation tí mo wà few weeks ago, wàá rí pé I'm a better person now. Having someone to take care of, to care for, and do all those things that you said I did made me a stronger person. And I won't lie, that's what made me who I am now. Brought me to where I am right now. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Thank you so much.
You're welcome.
And kí n tó gbàgbé, wọ́n ti pè mí láti station. As regards chief case, wọ́n ti fẹ́ gbé chief lọ court, and you as the principal witness, they need your presence there. Á dẹ̀ dá ká wá time ká lọ. Ivie, stop crying. A ti discuss eléyìí tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n so I don't know why you are crying now. Things are now better. Things are working now. Things are fine. So, hello? Good day, ma. Yes, yes, this is Apple World. Yes, there's 13. There's also 12. Yes. Please, can I call you back? And if you don't mind, I can actually even bring the available options to you so you can select your choice.
Okay, okay, all right.
Yes, ma.
I'm expecting.
All right, thank you. Okay, all right. Thank you, ma. Ivie, má sunkún mọ́ now. Stop. We've discussed this before, okay? Focus on the future. All right? Come on. Pẹ̀lẹ́.
Thank you.
Tracy, ṣé irú time yìí ló yẹ kí phone ẹ máa fún ẹ problem?
I'm so sorry, but a ti jọ sọ̀rọ̀, wọ́n náà máa bá mi mú mi wá.
In fact, I don change my mind. So deal tí Figo ń work on yẹn, you will join him. I want you to run it with him. Àmọ́ dẹ̀ fẹ́ kẹ́ máa fún mi ní update. K, èmi àti ẹ jọ máa lọ sí meeting yẹn. Tracy, mo fẹ́ kó fún brief role yẹn fún.
Ah, boss now, but èmi ni mo ti ń ṣiṣẹ́ yìí lọ láti ilẹ̀ now. Ẹ jẹ́ kí n parí ẹ̀.
Tracy, I know, mo mọ̀.
I know, I fit run am.
Tracy, you will still get your own cut as promised. But I just want you to join this new deal.
No wahala.
Anyway, meeting dismissed. Get it together.
Aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ńlẹ́ Akeem, ṣé dáadáa ni? Ẹ̀hẹ̀n. Mo ní kẹ́ tètè wá kó àwọn aṣọ yẹn ni.
Aṣọ yìí ni.
Ìgàn 10 ló wà ń bẹ̀. Pín kó kárí o. Má fi kèéta pín, má fi nínú bí ni, má fi pín o. Má sọ pé lágbájá èmi àti ẹ̀ ń jà kù nìkan. Kó dẹ̀ make sure pé ó kan bẹ́ẹ̀ ti kú àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Bó ṣe kẹ́ pín lọ́pàá méjì méjì, kó make sure kó kárí.
Ẹ jẹ́rìí mi.
Ó yá.
Ẹ jẹ́rìí mi àti ẹ ṣé gan. Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa. Ah!
Ò ní dúró jẹun ní dúró.
Ah! Oúnjẹ.
Aṣọ gangan ló wá kó ni.
Ah! Alájà, ẹ jẹ́ mọ́ lọ. Inú mi ti, ẹ wo, tí bá dé ọ̀dọ̀ àwọn yòókù báyìí, ariwo tún sọ.
Ẹ ṣáà jẹ́ kó. Mi ò fẹ́ gbọ́jà lórí ọ̀rọ̀ aṣọ yìí.
Kò lè síjà. Kò lè síjà kankan. Kò lè síjà kankan.
Kò burú, tó bá dẹ̀ ṣe jẹ́ kẹ́ jẹ́ kí n gbọ́. Tó bá kù díẹ̀ kó tó, o lè padà wá.
Ah, ẹ̀gbọ́n mi, ìyá pínrín kò sùn sí, ara wọn lò sí wà, kò sí yá ara wa. Ẹ̀gbọ́n mi.
Níranù. Ah, alhamdulillah.
Òkòtó, òkòtó.
Ah. God.
Sorry.
I'm so tired.
Obviously. Hello. I hope you had fun.
Having fun is an understatement. Probably if there's something else aside from having fun.
Ṣe.
Why is your head swelling? Seriously, tó bá sọ fún mi pé ìwọ tó ń malfunction ní last week ló tún máa padà fún mi ní this kind of lovely treat today. Ah, no, mo máa sọ pé irọ́ ni.
Kí ló mean? Ó dẹ̀ mọ nǹkan tí mò ń go through ńgbà yẹn ni o.
Please, kí ló ń go through? Kí ló ṣe ẹ́ tí ò ṣe nìkan rí? Ó wá sọ̀rọ̀ ẹ di Ṣàngó Olúkòso, tá a bá sọ ilé ìbáyìí, wà á ti gbé wa gan. It's okay. It is well.
I don't want to tell you before. I think I need to open up now. Ṣé o rántí ìgbà tí èmi àti ẹ lọ sí ọ̀dọ̀ Honourable Williams yẹn?
Of course now. Ìyẹn ń sìn. Ọ̀rọ̀ àsọ tí kan tún nìyẹn o.
Ó dẹ̀ farabalẹ̀, kò jẹ́ kí n ṣàlàyé. Ṣé o rántí pé ìgbà tí a fẹ́ jáde kúrò lọ́dọ̀ lọ́jọ́ yẹn, ó pè mí padà?
Oh yes, that's true.
Ṣé o mọ nǹkan tó bá mi sọ?
How am I supposed to know now? Ìgbà tí mo ń ṣàtinúmọ̀ràn.
Ó lóun like ẹ. And he wants to have a taste of you. Ó dẹ̀ ní kí n mú ẹ padà wá bóun lálẹ́.
What? Are you serious? Irú èèyàn wo náà rò pé mo jẹ́ náà? Oh, torí pé mo ti tẹ̀lé ọkùnrin lọ kí wọ́n sìn. Wọ́n ti rò pé nǹkan àlejò ni mí. What in God's name is wrong with these people? Irú ẹ̀ náà dẹ̀ máa nírú mi as ọmọ o. Eh? Àwọn àgbàyà òṣì wọ́n máa ṣe rádaràdà òṣì kiri lẹ̀. Don't even tell me to calm down.
Calm down. Ohun tí mo ṣe ń ro ohun tí màá ṣe nìyẹn náà.
Jọ̀ọ́, kí ló wá ṣe o? Hey, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà. Ìwọ gan mẹ́ni tó ní.
But kí ló expect? I told him off ni now. Ni mo ṣe ń wẹ̀ lọ́jọ́ yẹn, bó ṣe ń kí fún mi tó ń sọ pé mi ò tiẹ̀ get back sáwọn people nǹkan nǹkan. Kó di ọ̀rọ̀ ọwọ́ ẹ̀ mú, kó dì í mú. I don't need that kind of help. That's the truth. I don't.
Oh, I'm so sorry. Mo tún wá ń bá ẹ jà. Mi ò mọ̀ pé tèmi ló ń ṣe. I'm so, so sorry. Like, I feel so bad right now.
No. It's okay. Kò le tó yẹn náà. O ò mọ̀ ni. And èmi gan mo ṣe máa sọ fún ẹ. Let make up mind mi pé èmi gan ò ní sọ anything. Tí bá ṣe pa sọ̀rọ̀ débẹ̀ ń sìn, mi ní sọ anything fún ẹ o. Just let it go. It's fine.
Leye, you're a good man. You're always looking out for me. You're always putting me first. I'm just so blessed to have you. Thank you very much. Don't let your head be swelling. Ṣé Ṣó ẹ yẹn, a máa ṣe, and I promise you, it's gonna be a huge success.
Okay. Yeah, thank you. I'm okay with you by my side. I don't have any issue.
Hello, ma. Yes, ma, mo ti ń bọ̀, ma. I'm on my way. Ẹ náà mo sọ. Yes, má tiẹ̀ fi nọ́mbà mi pè yín sìn. Okay, ẹ jẹ́ n sáré flash yín. All right, ma. Yes.
Day.
Good day, sir.
Yes, my name is Somi.
Okay.
And I have a delivery for one of your customers.
Okay, kí lórúkọ ẹni àti pé kí ni room number wọn, sir?
Ibi tẹ́ máa help me nìyẹn o, because mi mọ orúkọ ẹni náà, mi dẹ̀ mọ room number. Mo dẹ̀ ti ń try number wọn, like, mo kàn ring, mo kàn ring, mo gbé phone.
I'm sorry, sir, mi ò lè help because mi ò mọ orúkọ ẹni náà, mi dẹ̀ mọ room number ẹ̀.
Wow. Ṣe bí a máa ń ní, ṣé database dẹ̀ máa ń pè é, a book where they fill in the.
Ṣé ẹ bóyá rooms tó wà ní hotel yìí ṣá? I can't do anything like that, but ṣe bẹ́ẹ̀ sọ pé tí ń try láti pe ẹni yẹn, ẹ tún pe ẹni yẹn náà, ẹ tún tún pè.
Ẹ tún try àbí?
Yeah.
Okay. Ah, ẹ wò, fóònù mi ti kú. Ṣe ní iPhone charger cord or anything like?
Mi ò ní, I'm sorry.
Ga o. All right, bí a máa padà wá nìyẹn.
Okay.
Okay. Thank you very much.
You're welcome, sir.
Yes.
Mi ò gbọ́ rí. Kí n máa wá database. Ẹ mọ iye rooms tó wà lótẹ́ẹ̀lì yìí ṣá.
Switch off now. Please, ẹ jọ̀ọ́, mi ò mọ̀. Ṣé anybody béèrè mi? Anybody or anyone tó wá bí báyìí tó gbé package wá?
Oh, ṣẹ́yìn ló fẹ́ fún ní package?
Èmi, ṣó ti wá ni?
Wọ́n ti wá, kódà wọ́n láwọn pè yín, pè yín, pè yín pé ẹ pick call.
Ah, God. Oh,
Wọn ò lè tí rìn jìnnà, wọn ò lè tí rìn jìnnà.
Bóyá, okay, all right, ẹ ṣé.
Thank you, ma.
Corper Esther. Corper Esther.
Wetin happen? I sabi you from anywhere.
Corper Esther.
Ah, abeg, abeg, wetin be that?
Demola.
As you call me Demola, how that one take?
Èmi Demola Lade, Corper Esther.
If your sister lost, go find am. No be say you go dey grab people up and down for streets.
Corper Esther.
Yeah, I've been calling. Ibo gangan lẹ wà?
Ah.
I no dey come.
Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀ o.
Bàbá ní ilé mi lẹ́bọ̀rà, màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí, ọ̀kan di tí ọ̀kan yàrá, ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Mo ní ọ̀kan di tí ọ̀kan yàrá, ọ̀kan tó kù ṣe ti